Ó lágbára o. Ẹ gbọ́ nǹkan tí Mr Deji sọ lórí ọ̀rọ̀ ọba Olúwo.
I just want to take this time láti sọ̀rọ̀ nípa àwọn wèrè Muslim. Wọ́n ṣe ọgbọ́n Muslim o, àwọn olóòórùn kan lára wọn, àwọn idiot, àwọn wèrè tán ni wọ́n ṣe Muslim tán bastardize Yorùbá, tán fi religion tán fi bastardize Yorùbá race wọn, tán bastardize Yorùbá race torí pé wọ́n ń ṣe ẹ̀sìn, because Nigeria kò sí regulation. There is no religion regulation in Nigeria. In fact, ibi tí Islam ti wá ní Saudi Arabia, if you go there, if you go to all those Qatar, Arab countries, they are living, they don't allow their religion to disturb their life. Wọ́n wà religious, wọ́n ṣe religion wọn, at the same time they have their life to live. Everything is going on very well and smooth for them. Wọ́n ṣe fẹ́ kọ́kọ́ máa fọ̀rọ̀ Muslim kan máa fi ṣépè fún gbogbo èèyàn kiri, kan máa fi jà kiri títì, wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà. I just want to talk about this ọ̀bọ Olúwo boy Wálé, Wálé, Wálé rádaràda Wálé, kí ló Wálé, ṣe ìgbà míì tí because táwọn ẹlòmíì tí country ò bá ti da, because a lot of people talk about bára wọn sí position of authority in Nigeria these days, they are just people tó jẹ́ pé they have nothing. Bákan àti ìrẹ́yàn kan bí olóṣèlú kan àbí very important person kan tó kàn máa gbé wọn sí position, then how do you expect people like that kán máa misbehave? Kí ló Wálé yẹn kó wá máa bú Yorùbá land, kó wá máa sọ̀rọ̀ ṣàkàṣàkà nípa Yorùbá, nípa a particular race, torí ẹ̀sìn tó ń gbé wá láti ibì kan tó mọ anything nípa ẹ̀? Wálé is never a Muslim nor a Christian or anything. Canada bíbá yìí ni Wálé wà for years, jẹ́ pé orí burúkú ló fọ́. Wálé ò níṣẹ́ náà. Ṣé ó níṣẹ́ tó ń ṣe ní Canada? Ó máa ń jalè kiri ní náà. Wọ́n ní wọ́n ń ṣojú ó lè ní Wálé ń jà kiri. Wálé Olúwo yẹn kò níṣẹ́ kankan tó ń ṣe ní Canada bíbá yìí tó máa ń yà mí lẹ́nu táwọn tó wá ń sọ̀rọ̀ máa kà máa wò ó ṣe Wálé náà lélẹ́yìí. Ó jẹ́ pé àwọn gbogbo orí Western Road, Sheridan Mall, àbí tó máa ń rìn kiri, kò nílé, kò ní everything. Bàtà ti lé kúrò nílé pẹ̀lú ọ̀dọ̀ obìnrin ló ń gbé náà, tí yẹn ń lé kúrò nílé, kò nílé, ìbí kó máa sùn sínú mọ́tò, kó máa sùn sílé ọ̀rẹ́ kiri. Bí Wálé ṣe ń ṣe nìyẹn náà. Wálé got nothing. Gigolo ni Wálé. Bí a kó máa wá àwọn obìnrin kiri, àwọn ìyá táwa láti Nàìjíríà yẹn, kó máa lé wọn kiri, kó máa bá wọn sùn. Nǹkan tó ń ṣe kiri nìyẹn. Kò níṣẹ́ míì tó ń ṣe. Wálé has not his most highly irresponsible man. Lára àwọn tí ò wà responsible Canada, Wálé is one of them. Ó jẹ́ number one ọ̀gá ni. Who is Wálé? Ó wá lọ sí Nàìjíríà, ó wá wọ́n ti fi ẹ wọ́n ti tó ti lọ ń romance one woman. Woman yẹn ló introduce ẹ̀ sí Abiola, Chief Abiola Ogundoyin, àgbẹ̀gbẹ̀ orúkọ máa ìwó yẹn. That was the man that tó mọ Wálé, tó meet Wálé through woman yẹn, tó fi di pé ó sọ pé ọmọ òwò lòun. And he was not even, he lied to the man kó ń wá láti ilé ọba. Mi rò pé wá láti ilé ọba kankan. Bí báyìí ti gbé lọ sí ìwò nìyẹn, torí wọ́n bí máa yẹn bí pé ó lè máa control ẹ̀ tó bá ti jọba tán. Kò mọ̀ pé hooligans ni Wálé, pé bàbá ńlá 419 is a thief. Ó dùbọ̀ yìí nínú kò sí nǹkan tó ń ṣe. Ó máa lu jìbìtì kiri títì ló ń ṣe kiri. Ṣọ́lé àti identity in Canada ni. He had no identity here. Ó wá lọ compare rẹ̀, ó lọ ń fẹ́ máa stand shoulder to shoulder pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Even kákọ́ yọ Ọọ̀ni kúrò ńbẹ̀, kó jẹ́ pé ẹni ìtàn lásán, kó jẹ́ pé èèyàn tó wà ní position yẹn lásán gan, Wálé ò lè stand ẹ̀. Wálé ò lè nu bàtà ẹni ìtàn. Ká yọ Ọọ̀ni kúrò ńbẹ̀, ká yọ position yẹn, Wálé kò lè ju office boy fún Ọọ̀ni of Ifẹ̀. Office boy tó bá ní kó wọ ordinary personality, kó má sí status, he will just be an office boy, errand boy ló máa jẹ́ sí Ọ̀jájá. Ó wá lọ ń ṣe, ó lọ ń compete, ó lọ ń sọ̀rọ̀ torí pé tí bó ti wọ́n ti fi ẹ́ lọ jọba, wọ́n gbé lọ sí Ìwó, ó lọ ń jọba, wọ́n lọ fi jọba wèrè kan bẹ́ẹ̀. Ó wá ń lẹ́nu elébi ni náà. Máa yẹn sọ nínú interview ẹ̀ pé nígbà tí Wálé dé Nàìjíríà, pé $100 ló bá dé Nàìjíríà. $100, bó ló ti fẹ́ rówó? Wọ́n lè jẹ́ pé ṣe ló commit crime kiri, tó ń sá kiri. Ṣé ó nílé ni? He said the most useless human being on earth is Olúwo of Ìwó.
Ah, ó dìbò. This is Gloria Popson. Thank you for watching.
Nígbà tó wà ní Canada bí báyìí, wọ́n lọ compete pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ that have a lot of people on his payroll. Do you know how many all the chiefs kọ́ọ̀ni tó jẹ ọba ló ti ó ra mọ́tò gbogbo chiefs tó wà ní Ifẹ̀? He has a lot of restaurants all over Yorùbá land. He had a university. He had a lot of things. He had a lot of places in Lagos to employ. That man must have employed nothing less than 5,000 to 10,000 people tó ń ṣiṣẹ́ London. Gbogbo àwọn tó wà palace ẹ̀, taking care of all of them. Ìjẹ́ kí Wálé bọ́ síta, kó wá fi Islam ẹ̀, kó wá fi sọ nǹkan tó fi ṣe sí Ìwó. Do you know how many things that Ọ̀jájá have done in Ilé Ifẹ̀ alone? Kí Wálé bọ́ síta, kó fi nǹkan tí Islam ẹ̀ tó fi ṣe sí kinní. Wálé máa lọ sí north torí wọ́n ti fún lówó ní north. Wọ́n ní kó máa ba ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́, torí pé owó tó ń fún àwọn Muslim. Wọ́n wá ní ẹ wọ́n wá ń ṣe ìrònú sí pé ó ń ba Muslim. Ìgbà tó ti ń sọ̀sọ́kùsọ kiri, ṣé ẹ sọ pé ó ń ba Muslim jẹ́? Ìgbà ìwé kan máa bú Muslim. Ṣé Wálé ràn yín ni? Wálé ò ràn yín náà, tó rọ́wọ́ gbà nídìí ọ̀rọ̀ Muslim ni now, because you just paying his bills. Bí Muslim dàrú lọ́la, bó jẹ́ Christian ló tó ń fún lọ́wọ́ tó job sí Christian nìyẹn. Ìgbà tó dé Ìwó, ṣé kò ṣe ìṣẹ̀ṣe ni? Àbí kò ń jójó pàlóńgò orí burúkú kiri tó fi mú yín mọ́lẹ̀? Bàtà Muslim bẹ̀rẹ̀ sí sanwó fún, torí pé ó dẹ̀ kó wà nídìí Muslim, ó já sí di Muslim. Bó tó dọ̀là, bó tó wà ń ṣẹ̀ṣe, á tó já sí di ìṣẹ̀ṣe. Kí ló kàn Wálé? Wálé no send anybody. Everybody will just have to rally round and make sure that Yorùbá land yẹn, ibi tí gbogbo wa ti wá nìyẹn. We don't have any other place. And ṣe Arab, we are not Arab. Majority of you that say Yorùbá is from Arab, mélòó lára yín ló lè lọ sí Arab kan fún ní citizenship any of Arab country? How many of you ló lè fún citizenship? Nobody.
Mo kàn jókòó àjọ dé màrí, mo kàn ń wo, mo kàn jókòó sí rògbèsè, mo kàn ń wo fídíò kan bí Wálé ṣe ń sọ̀rọ̀ jágbajàgba. Olúwo rádaràda, ẹ̀yin alára wo, wọ́n kàn lọ fi olórí burúkú kan, wèrè, wọ́n lọ fi jọba lẹ́yìn lórí, and you guys were ẹ̀dẹ̀ inú yín dùn. Ó yẹ kẹ́ plan ẹ̀ máa lé bọ̀bọ̀ ẹ̀ dànù kúrò mọ́ ẹ̀, kẹ́ wáyàn tó wà responsible yẹn gidi. Wọ́n fún Wálé ní owó ní ọ̀la, ó lè kó àwọn Boko Haram wá láti north pé kán wá ṣe anything, kán wá pa anybody ní ìwò yẹn. The only thing, kò lówó náà, is a poor boy, very poor boy, poor and wretched ni Wálé. You guys, you have to be very mindful of how you treat your own people. Torí owó, just because of money, you just talk anyhow about your race, you talk anyhow about your people, just because you want to pay your bills. Ṣé wọ́n ní kó má ṣiṣẹ́ ni? Ta ló rán iṣẹ́ kó máa ṣorí burúkú kiri nígbà tó wà níbàyìí? Gbogbo ẹgbẹ́ ẹ̀ ló ń ṣiṣẹ́ kiri náà, àtẹ̀bọ̀ ẹ̀dẹ̀ lówó dání. He decided to be a very lazy young guy, very lazy idiot ni Wálé yẹn. Wọ́n á tàkà pẹ̀lú Ọ̀jájá, ó ti ẹ̀rọ position Ọ̀ọ̀ni yẹn lásán, kò ti ẹ̀rọ tí ọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni jọ wà ní the same category ni. If not for politics, pé wọn kì í máa ń kọ́ máa try láti regulate religion Nàìjíríà, tó yẹ kí Muslim wèrè kan kó máa bú odidi Muslim ẹlẹ́yin Muslim religion. You are a religion, ẹ máa bú odidi race. Ṣé religion ju race lọ ni? It's not Nigeria, it's not a Nigerian religion, it's not a Yoruba religion. Just go and bring it from somewhere, and for a very long time ẹ̀ wá lọ́ọ̀dẹ̀ lórí orí àwọn èèyàn náà ní Yorùbá land, torí pé àwọn ẹ̀rẹ̀ ti gbà ó sì báyìí, táṣìírí ẹ̀ ti tútù, wọn ẹ̀ ti do. Things cannot continue to be like that for life. Anything fake, ó máa wà visible lọ́jọ́ pé fake lélẹ̀, wọ́n dẹ̀ máa dànù, wọ́n máa embrace originality. Everybody know that your tradition is your tradition. There's no way you bring a foreign thing to your place, it will not fit in. It will always be problem. What are they using the Islam to preach in Nigeria? Kí náà fi ń preach in Yorùbá land? Kí ni Islam ti ṣe? Wálé tó jẹ́ Muslim, Islam kí ló ti ṣe díwò ẹ́? Ọ̀ọ́ni tó ń bú tó ló ń ṣẹ̀ṣẹ̀ ṣe àìmọye. A lè sọ so many things, like a lot of things you can mention about Ọ̀ọ́ni of Ifẹ̀ tó ń ṣe sí Yorùbá land, Ifẹ̀, Èkó, everywhere. Ẹ́ he has a resort almost everywhere, Àkúrẹ́, everywhere. He's starting one in Ekiti very soon. Most of the time gbé àwọn people yẹn, ẹ̀yin ará àwọ̀ yẹn lọ́wọ́ abẹ́yẹn máa yọ wèrè yẹn dànù, kẹwàá yàn gidi kẹfìjọba yín kó yẹ disgrace yín kiri. But for that Wálé wèrè yẹn, pé akẹ́ iṣẹ́ tó bá dọ́dọ̀ ẹ̀, come and tell me that you are not a tout in Canada here. You are just a useless lazy man here. You don't have any job. Dárúkọ tó ti ṣiṣẹ́ ní Canada, dárúkọ ọbẹ̀. All along you are in Canada, mention that place that you have worked, you lazy idiot.